Ó ti rí wọn sìn, ó ló ń gbà.
Sílẹ̀ sọ̀rọ̀ àwọn àlejò sọ ti gbọ́.
Àtòun àtàwọn náà, Ọlọ́run mọ́jà kókó òjijì. Àkọ́kọ́ rán tara rẹ, àyè àyè ní àdúrà. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ní ìbára Ọlọ́run. Ẹni tí ó bá sọ̀rọ̀ Ọlọ́run, ó ṣeé ṣe pé àwọn méjì àbí mẹ́ta ni, ṣùgbọ́n tá a tì síwájú kò tí ì dé. Gẹ́gẹ́ bí ètò tá a ní lọ́dún yìí, tá a dẹ̀ fẹ́ kó ju wákàtí 1, ó pẹ́ ju wákàtí 2 lọ, torí inú òòrùn kò sí tẹ́ǹtì. Ìyẹn náà làwọn àfáà fi wà lóòrùn ká fira wa jọ yín. Ìgbọ́rọ̀ Ọlọ́run tó bá ti ń sọ, yá Ọlọ́run ọba rẹ létí, torí olóní àìmọye etí tó ti di, àìmọye etí tí ò di, etí kan, àwọn etí kan ò di, ṣùgbọ́n wọn ò gbọ́rọ̀ dáadáa mọ́ láyé, etí ò dẹ̀ di.
Ọlọ́run bá lékè ọlá náà sọ, ó ní òun pé ẹ̀yin ọmọ ènìyàn, yá yọ ànọ́ọ̀sù, ẹ̀yin ọmọ ènìyàn, ẹ ò gbọ́dọ̀ kú o, wala tamutuna illa wa antum muslimun, ẹ má kú àfi kẹ́ ẹ jẹ́ mùsùlùmí. Olórí òkè olórí oore náà nìyẹn tó náà mo gbọ́ adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bá pa jẹ́ mùsùlùmí. Ọlọ́run ṣàgbà àdúrà ẹnìkọ̀ọ̀kan wa. Wọlá aláwọ̀lá wàlá kú wá sára ilá ìlà ìlà sí ẹ̀rí wọ́n ṣe kíní lẹ́ẹ̀kan, aṣàdúrà bẹ̀rẹ̀ lẹ́ẹ̀kan tí a fi wọlé. Nínú ìṣe wa náà ni pé ká fi ẹ̀mí ìmoore hàn sọ́lọ́run, kí a dúpẹ́ fún oore Ọlọ́run bá lórí wa tí ó dá wa sí láti ọdún tó kọjá di èní. Àánú Ọlọ́run bá la rí gbà tí.
Ṣùgbọ́n tí èèyàn bá ṣe oore fọ́lọ́run àbí tí èèyàn bá ṣiṣẹ́ fún Ọlọ́run, tí èèyàn bá ń béèrè kan lọ́wọ́ Ọlọ́run tó ti ń dàbí náà ní pé kéèyàn rí ni kéèyàn dúpẹ́. Tó láṣà náà pé kí á ti ọwọ́ wa bàkó kí á wá dúpẹ́ oore Ọlọ́run bá tó dá wa sí láti ọdún tó kọjá títí di èyí.
Gẹ́gẹ́ bí wọ́n ti wí,
Ẹ jẹ́ kí gbogbo wa kí wá san owó ọpẹ́.
Owó àdúrà bẹ̀rẹ̀.
Torí pé kí ni?
Kúránì bá mi gbọ́.
Aláàfin Kúránì.
Ẹ dákun, a fẹ́ kí a fi rányàn, a rí i pé ọpẹ́ náà là ń dún.
Ẹ jẹ́ kí a wá dúpẹ́ fún Ọlọ́run
bá. Àrùn rọpárọsẹ̀ ò bá wa láti ọdún tó lọ náà ni a tún fi wá síbí. Ẹ dákun, kí gbogbo wa ká dìde wá, ká dìde lórí ẹsẹ̀ wa pé àdúrà mi Ọlọ́run
Tó tó láyọ̀ máa mú.
Ìràwọ̀ mi.
Wọ́n máa gbé lálọ́run wá, ẹ jẹ́ ká tó máa lọ́rùn.
Gbàdúrà bá gbàgbọ́ ìràwọ̀ bá tàn ẹ̀mí mi máa má dìde òkú. Jẹ́ ó gba ìràwọ̀ mi. Gbàdúrà. Kì í sì jẹ́ mẹ́ta. A rí pé abọ́ méjì ló wà níbẹ̀. Wọ́n ní a máa kà lọ́tọ̀ọ̀tọ̀ ni. Abọ́ ẹ̀mọ ẹni tó máa gbégbá orókè. Ẹ̀mú tó wà fún yẹn lọ́tọ̀. Ìràwọ̀ ẹ̀mí mi máa má ti jẹ́ orúkọ. Láwùláwàlá kò wá tá. Down to the old chairman in person of Alhaj Muhammadu Anafi Onofuwa. Ẹ sálámọ̀ sí gbogbo lẹ́sà. Bákan náà, a lọ sọ́dọ̀ tí bàbá wa náà a fi.
Ọlọ́run kí n kú ọdún.
Ẹ kú ìyèdún.
Ọlọ́run kí gbogbo wa kú ìyèdún.
Àṣeyí ṣàmọ́dún o. Àjọ wà ń bíbá fún Ramadan tọdún tó kọjá.
Ẹ ti block ọ̀rọ̀ ẹ ti dìbò ẹ̀.
Ramadan ọdún yìí ló tún dé yìí. Àdúpẹ́ fọlọ́run pé Ojú ẹ̀mí wa.
Ọdún yìí ọdún sojú ẹ̀mí wa.
Alhamdulilayi.
Alhamdulillah.
Lára kókó ọ̀rọ̀ tí ó máa wáyé lénìí.
Wọ́n ní lára kókó ọ̀rọ̀ tó máa wá ní ìyàwó yé lénìí.
Òun ni àǹfààní bá ṣe àǹfààní òótọ́.
Òun náà ni òtítọ́, àǹfààní tó wà nínú òtítọ́ sísọ.
Ara ìyà tó wà nínú àìlóòótọ́ kékeré ẹ̀nu là ń jẹ lọ́wọ́ yìí.
Wọ́n ní ara ìyà tó máa ń wà nínú àìlóòótọ́, òun náà làwa náà rí.
Ká sọ fún ní public address kódà àárọ̀ kó máa sọ pé ẹ òun bọ̀, òun bọ̀, wọ́n dúró de pé ó ń bọ̀ jù sí ni tẹ̀rí pé òun là ń gbóhùn sókè yìí tá à ń fẹ̀ fún ká tó lè bára wa sọ̀rọ̀ yìí.
Àìlóòótọ́, ẹni tó ń fún lówó pé kó gbé wá láàárọ̀ yìí, ó dàárọ̀ yìí, ó mú sórí wa.
Òun la ṣe tún ní kó tún lọ gbà míì.
Ó sì ń bọ̀ bẹ́ẹ̀ ló ń wí fún aláàdì sí.
Ìjọ tá a bá ti yí padà, tá a bá ti yí padà pé ká ready láti máa sòótọ́, á ilé ayé wa máa dájú báyìí.
Tá a bá ti yí padà láti máa sọ òtítọ́, ayé ó máa rọrùn jù báyìí lọ.
Táwọn olórí wa bá ready láti máa sòótọ́,
Táwọn olórí wa bá rẹ́dí àti sòótọ́,
ìlú wa máa dájú báyìí lọ o.
Ìlú yìí á máa tòrò jù báyìí lọ.
Táwọn ọkọ wa bá ready láti máa sòótọ́,
Táwọn ọkọ wa náà bá rẹ́dí àti sòtítọ́,
inú ilé wa máa dùn jù báyìí lọ o.
Inú ilé wa máa dùn, á máa dáréèrè.
Táwọn ìyàwó wa bá ready láti máa sòótọ́,
Táwọn ìyàwó náà bá rẹ́dí àti sòtítọ́,
inú ilé wa di odidi odidi nìyẹn.
Inú ilé wa á dùn,
Torí ẹ̀, ní ọdún yìí, ẹ jẹ́ kí gbogbo wa fi sọ́kàn yìí pé à á gbìyànjú láti máa sọ òtítọ́.
Ẹ jẹ́ kí gbogbo wa pinnu pé lọ́dún yìí á máa sọ òtítọ́ ní gbogbo ọgbà gbogbo.
Bismillah.
A dúpẹ́ fún àwọn bàbá wa. Kódà kí òdodo tí a fẹ́ sọ náà, kí àwa tá a fẹ́ sọ ó má mọ̀ yín bẹ̀. Tá a bá padà sọ pẹ̀lú ògo Ọlọ́run bá a dìbí tá à ń lọ. Ẹ làkọ́níjà kọ̀ọ̀kan àti ìlàfíà kan fún.
Era kan já ayé ẹ̀ ti kọjá tètè 1960 70 nìyẹn. So a ń láti change mentality wa pé lóòótọ́ kó o lè kàwé, kó o lè relevant nínú ayé, torí ọjọ́ iwájú táǹfààní mi bá dé tí o fẹ́ lo ìwé síbẹ̀ kó o lè wúlò nínú ìdílé yín. Wọ́n máa ń jọba. Nàìjíríà ti wá débi pé tó o bá ti lè kàwé kó o graduate, Ifá ò ní mú ẹ. Ẹ má bínú pé mo yára gbéjẹ lo, torí àwọn tó ń mídíà wọ́n lè jọ́ kọ̀ọ̀kan ọbẹ̀ yẹn wípé ẹ tún gbọ́ yín tí mọ̀mù Sẹ́ríkì tún sọ lọ́dún yìí. Wọ́n ní mo bá kàwé, bó bá fẹ́ jọba, Ifá ò ní mú ẹ. Mo yá a lò ní Yorùbá gbogbo wa o. Olówó ni Ifá ò máa mú o, àti ẹni tó kàwé. O fẹ́ ṣe governor ni, o fẹ́ ṣe politics ni, kódà bóyá wàá jẹ baálẹ̀ lọ́wọ́ tá a wà yìí, bó o bá kàwé ò lè rí jẹ́ o. Àǹfààní ìwé nìyẹn. Àwọn kan sọ pé scam ni ìwé, kì í ṣe scam o. Ìyí tó bá ti ní títì ẹni. Ìkejì ń bẹ̀, ẹ̀yin mùsùlùmí àárín wa, mo mọ̀ pé gathering yìí mùsùlùmí ló pè é, ó sì kéré jù àwa tá a wà ń bí for real, a rí 70% Muslim láàrin wa. A ò ní sáláyè má rí Kìrìsìtẹ́nì torí pé Islam ò lẹ́yìn kankan dànù, a lẹ́yìn kankan dànù. Now, sẹ́yìn tẹ́ wà lẹ́yìn sẹ́yìn gbọ́ mi ṣá, nítorí àwọn ọmọ yín ni o. Ẹ jẹ́ kọ́ ọmọ yín kéwú. Ẹ̀ tí ń kùn pé kò lè kéwú torí pé nìkan gé orí àbí tẹ́lẹ̀ sọkọ́ yẹn. Láyé tá a wà lénìí, ẹ jẹ́ kí n pín àkíní kan, mo fẹ́ kí mídíà máa gbé. Ẹni tó bá kéwú, future rẹ̀ da nínú ayé, torí pé ààyè wà fún mùsùlùmí ní oríṣiríṣi ààyè nínú ayé tí wọ́n nídìí ẹni tó jẹ́ Islamic scholar tó ké tó yé e. A sọ pé oníjàlábí nìkan o, ẹ má sì mí gbọ́ o. Àwọn media houses tó wà ń bí báyìí, tó jẹ́ iléeṣẹ́ ìwé ìròyìn, tó jẹ́ tẹlifíṣọ̀n, tó jẹ́ rédíò, àwọn náà wọ́n nídìí Muslim lọ́kùnrin àbí lóbìnrin táwọn náà employ. Ṣùgbọ́n bí ó ṣe employ yẹn, ó láti kàwé, ó láti ké kó dojú. Ìwọ náà dì kan nú ẹni táwọn mọ̀lẹ́bí ò máa fi yangàn. Ara ipò tíwèé wà nìyẹn. Àìmọye application ni mo rí ńgbà kan wípé l'Amẹ́ríkà ni o, ní London ni o, wọ́n ní the competent afar fún àwọn organisation tó ti ní lọ́hùn tí ó máa kọ́ ọmọ ní kéwú, tó sì máa ṣe wà, tó sì máa kírun. So ẹ má fojú jálàbí kan wo kéwú. Gbogbo wọn lè kéwú la tún rọ̀. Gbogbo àwọn ọmọ tá à ń kọ́ ń sìn yìí, tó bá nígbà yẹn lè kéwú, wọ́n lọ tún ṣe nǹkan míì. Ké àkọ́kọ́, kọ́mọ yẹn kàwé. Ké kejì, kọ́mọ yẹn kéwú. Ké ẹlẹ́kẹta tí ó fi jẹ́ kéékèèké, jẹ́ kọ́mọ rẹ kọ́ sí ọwọ́ o. Ẹ gbọ́ wá sí. Kọ́mọ yín ṣe kí nìyẹn? Ẹ máa rán kó máa rí ìdínú ọpọlọ yín. Kéékèèké, kéwú, kàwé, kó dẹ̀ kọ́ṣẹ́. Tí nǹkan bá lè yin gẹ lọ́jọ́ iwájú, ọmọ rẹ ó jìyà o, yóò ṣẹ̀rú ayé o. Àmọ́ tó ọmọ bá kàwé, tó sì kéwú, tó sì kọ́ṣẹ́, iṣẹ́ tó wà relevant ni o. Mi ò ní kọ́ ọmọ rẹ lọ kọ́ṣẹ́ umbrella o. Èèyàn umbrella kan ya, ó wá ń ràn. Ìyẹn kọ́ là ń pè ní iṣẹ́ yẹn ti kọjá o. Iṣẹ́ díkedíke kọ́ là ń sọ yìí o. Ẹ̀yin iṣẹ́ àwọn akò ní bàjẹ́ bá ń tágo ṣe. Ọdún mélòó, ọdún wo ni Sẹ́ríkì ti lo aago gbẹ̀yìn? Láago tó wà lórí fóònù mi. Bí èèyàn bá bùnmi láago lókù, wàláì, mi ò fáǹsì, kì í ṣe pé mi ò lè lò ó. Tó wá pé aago mi bàjẹ́, mínítì àti kìnnì kan láyé díjítà tẹ́gbẹ́ bó bá ti ń tan fóònù ẹ láago 10 òru, ìyìn táyé bá sọ ní òsọ. Tó ọmọ rí ò nídìí àti ọ̀rọ̀ sí aago kọ́ là ń sọ yìí. So àwọn iṣẹ́ tó ní future, kò wá ṣiṣẹ́ kan tá àlùbáríkà ò lè wọ̀ o. Àwọn iṣẹ́ tí ẹ bá ń ṣe tó bá wà lẹ́kì, ẹ jẹ́ káwọn ọmọ yìí mọ̀ ń parẹ́ o. Ẹ gbọ́ wá sí. Mo ṣe wá sí kan láìpẹ́ yìí. Mo wá ní nǹkan mẹ́ta kan ń bẹ tó bá béèrè ọmọ rẹ, nǹkan mẹ́ta péré ló ní ẹnu abiyamọ gbà wípé wọ́n bá ní ọmọ rẹ ń kọ́. Ó kí àwọn àtàgbàdo àgbà lọ́mọdé àjẹká rí pé ẹ kú àdúró tì pé ẹ wà nú òrùn, òòrùn àlùbáríkà ni ó máa pa iná gbára Ọlọ́run. À ń tàrọ̀ bẹ́ẹ̀ bá wà ní Mẹ́ka jẹ wà lára àbá òòrùn yẹn náà tó dá bó ṣe rí rè. Náà ẹ rí báyìí, ọmọ tí ó bá kéwú, tó kàwé, tó sì kọ́ṣẹ́, mo wá ń sọ fẹ́ nìyẹn, mo ní inú ayé tá a wà nú ẹ̀ yìí, tó bá béèrè pé ọmọ rẹ̀ ń kọ́, ọ̀nà mẹ́ta ló lè sọ pé ó lọ o. Ọ̀nà tó bá kù ju mẹ́ta yẹn lọ, o ò lè sọ fọ́mọ rẹ pé bẹ́ẹ̀ lọ́mọ yẹn wà. Lágbájá, ọmọ rẹ ń kọ́ o, lọ́kùnrin àbí lóbìnrin, ó lọ léèwé. Ọmọ rẹ ń kọ́, ó lọ lé kéwú. Ọmọ rẹ ń kọ́, ó lọ bí iṣẹ́. Tí n bá tún wá béèrè pé ọmọ rẹ ń kọ́, mọ́ bá wá bí ẹ̀dá sọ bí tọ́mọ yẹn bá lọ fún mi tí ìsọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta tó o lè sọ fáwọn èèyàn. Ó ẹ gbọ́ yé. Ibo lọmọ yẹn lè lọ lẹ́yìn mẹ́ẹ̀ta yẹn tó ṣe é sọ fáwọn èèyàn? So o lè sọ fún ọmọ yẹn pé ọmọ yẹn ó lọ bí Aristo? O lè sọ fún ọmọ yẹn pé ó gbéṣẹ́ lọ, ẹ sáà mọ̀ pé ó ti lọ gbéṣẹ́ lọ. So mẹ́tẹ̀ẹ̀ta yẹn la máa bẹ́ẹ̀sì gbéṣẹ́ yẹn wa lé lórí ní 21st century tá a wà nú ẹ̀ yìí. Ẹ má fojú di iṣẹ́ kan o. Àwọn èèyàn lọ́wọ́ tá a wà yìí, wọ́n ní àwọn nǹkan tí tá a lè sọdowó nínú ayé. Àwọn nǹkan tá a fojú di ni o. Àwọn èèyàn ń make owó online.
Láì ṣe yahoo, láì plus ẹ̀, láì ṣe ritual, láì lu jìbìtì, láì jalè, tó dẹ̀ mẹ́kẹ̀ mọ́ wa lára. Èmi àtẹ̀yìn dẹ̀ ra data lójoojúmọ́ tá a fi ń ṣòfò. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ télọ̀ láàárín wa, tẹ́ ẹ ní fóònù ńláńlá, kí láǹfààní fóònù yín? Ẹ tí ẹ wá aṣọ tẹ́ ẹ bá rà, tẹ́ ẹ yà, tẹ́ ẹ rán, ìjáàbù lẹ rán ni o, nìkọ́ọ̀bù lẹ rán ni o, aṣọ kan lẹ rán ni, ẹ wá ń tò rámọ́tà ọmọ mi bá mi gbé sórí kí nígbà gbé sórí ẹ, ẹ sọ pé ìyá Rámọ́tà fashion designer, ìwọ gbé síbẹ̀ wò láàrin oṣù kan, òdòlówó nìyẹn. Ẹ gbọ́ wà sílẹ̀ yìí lọ́hùn yẹn. Kódà wọ́n bá a débi pé ẹni tó ń ta oúnjẹ á wá wá ike takeaway bíi mélòó kan, á wá ṣe rice síbẹ̀, á fi dòdò sí, á fi chicken síbẹ̀, òun náà wá post ẹ̀ pé tó kíní kan canteen. Tó bá ti lè post ẹ̀, àwọn yóò patronize ẹ̀. Tó ayé tá a wà nú ẹ̀ yìí, ẹ jẹ́ n ṣàṣírí kan fún yín. Ǹjẹ́ àmọ́ kọ́lọ́ máa jàre wa ṣá? Oh, Allahu Akbar. Àfọwọ́n àti wà kalẹ̀. Ọlọ́run máa jàre wa o. Ẹ jẹ́ kí n sọ fún yín pé Ọlọ́run ti deposit kíní kan tó ń pè ní hidden treasure. Ó ti deposit ẹ̀ sí ara ẹnì kọ̀ọ̀kan wa. Ọ̀nà tó ní kálukú wa ó gbà là láyé, ẹnì kọ̀ọ̀kan ló ní lára, but a tètè discover rẹ̀. Máa gbọ́ mi, ìwọ tó wà lẹ́yìn níbi igi lọ́hùn tó ń rojọ́. Wàlá tàlúmú ní wàlúmù àǹfùsàkùn. Tẹ́ ẹ bá lè, tẹ́ ẹ bá bá, you have God not to blame o. O ò lè blame Ọlọ́run o. Àwọn àṣeyọrí ara rẹ ló discover o. Ọlọ́run ní wà nafsin wà máa ń ṣàwáà, gbogbo ẹ̀mí pátá lòun dá ní déédéé, bákan náà lòun dá gbogbo wa. Ní táwọn kan bá fi soríire, ìwọ náà lè soríire látara bẹ̀. Ó wá lára wa bá ṣe wà yìí, ìdú èmi àtẹ̀yìn ó wọ́n ti billions of naira. Ẹ máa wá wò pé sẹ́mi tí mi ò tí ì jẹun àárọ̀, sẹ́mi tí mo mọ̀ tí wọ́n jẹ lálẹ́ yìí, níbo ni mo ti rí billions of naira? Bẹ́ẹ̀ sì ni bá a ṣe dúró yìí, ara wa yìí owó ni. Kẹ́nìkan wá dé ìsìn kórìtò lágbájá, èló lo nídìí? Tí n bá tiẹ̀ rí 500 million, ayé mi ti dá. Oníyàrá owó rèé, àmọ́ àtàpàkò rí ọ̀tún bá mi gbé wá. Ẹ̀dẹ̀ náà lówó lọ́wọ́ ó ẹ̀ gbọ́ wà sí ẹ̀yin tẹ́lẹ̀ lówó lọ́wọ́ tẹ́lẹ̀ fi ń pa yín. Kẹ́nìkan wá ní kí ló nídìí, ó ní nídìí ₦500 million. Ó ní ọ̀dà owó rèé. Ó wá mú àdá, ó wá bá ń gé àtàpàkò ọ̀tún rẹ̀ tó lè gé ẹ. Àtàpàkò ẹyọ kan ní 500 million tó lè gé yẹn. Owó ni bá a ṣe wà yìí, owó ni wá, but àmọ́ bá ṣe ń lò ó, bá a ṣe dúró yìí, ìyìn tọ́lọ́run fi sí wa lára tá a lè fi dolówó, tí n bá ní kí n máa kà á láì ní jalè, láì ní jìbìtì, máa sì ka nǹkan 10. Àwọn kan dẹ̀ ń lò, àwọn kò dẹ̀ lò. Lápèjúwe, àwọn kan ń bẹ, ẹnu tèmi àtẹ̀yìn ní tá a fi ń gossip, tá a fi ń sọ̀rọ̀ láì dá yìí, ẹnu làwọn náà ní tí wọ́n change ẹ̀ tó sọ dowó mọ́ wa lọ́wọ́. Gbogbo àwọn content creators tó wà ń tàn sí, àwọn ọ̀dọ́ tó kọ́ṣẹ́ tó hàn níbi ọkọ̀ lọ́mọ́, èyí táwọn náà ṣe ni pé àwọn náà múra wọn ní méjì mẹ́ta, àwọn náà ń ṣe comedy, wọ́n ń pa wá lẹ́rìn, wọ́n ń prank ara wa, wọ́n ti dolówó ń bẹ o. Ìkànnì yẹn, ọwọ́ wa rèé, ọwọ́ ọ̀tún rèé, ọwọ́ wa rèé, ọwọ́ òsì rèé. Lẹ́yìn ká fi dàmọ̀là, lẹ́yìn ká fi táǹbà, ǹjẹ́ ẹ mọ̀ pé ń tá a lè fọwọ́ wa yìí ṣe pọ̀ nú ayé? Àwọn télọ̀, ọwọ́ àtẹsẹ̀ ni wọ́n ń lò. Ni wọ́n ń lò. If you train yourself to become a professional boxer, you become a professional boxer, because àwọn ò train ọwọ́ wa láti máa fi ja ẹ̀tẹ́ là á fi yin Anthony Joshua nìkan. Ṣé wò lọ́wọ́ ni? Bàbá wa train ẹsẹ̀ wa, àwa náà lè di professional footballer àbáwọn ọmọ wa, ṣùgbọ́n àwa náà train ẹ̀. Ó pọ̀ nínú àgọ́ ara wa tá a lè fi sọ lọ́rọ̀. Torí àsìkò, ẹ jẹ́ kí n fi lè parí ẹ̀. Ṣe rí àwọn ọmọ wa yìí lọ́jọ́ ọ̀la wa o. Àwọn náà ní the only hope tó tún kù wá kù. Ìṣẹ́jú 2 lolúkù ni mo fẹ́ lò pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ dákun, ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o. Bá a bá bí àwọn ọmọ, ká kọ́ wọn dáadáa. Ẹ kọ́ wọn ní contentment àti satisfaction yẹn o. Ọmọ tẹ bá ti tẹ̀bà sílẹ̀ pẹ̀tọ̀ lẹ́yìn ní dákúrọ̀ ẹ̀ Abrahamon bá mi má kí manage kọ̀ wọ́n yìí tó ti bẹ̀rẹ̀ sádànù, wàhálà ń bọ̀ nìyẹn o. Ó ti yẹ yín, àwọn ọmọ mẹ́ta kan, ọ̀rẹ́ ni wọ́n láàrin ìṣẹ́jú 2 tó kù mẹ́.
Mo fi yẹn tó kí bàbá wa Honorable Salvador lẹ́ẹ̀kan sí i. Mo rí pé ètò kó lè lọ bọ̀, àwa náà á ti ṣe tọ́lọ́run. Torí pé kò yí sí kémi náà ṣe wá sí ní àìlò kọ̀ọ̀kan sínú láìlo gbólóhùn. Àmọ́ lọ́dọ̀ yín bí ẹ tó bẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Mo sì ti bí àwọn tó wà lọ́hùn yẹn tó láǹ kó máa tẹ́tí.
Then àwa yòókù wọ́n máa tẹ́ǹsì wa, kò sí problem. Ó yẹ ẹjọ́ ẹjọ́ fà. Ó yẹ ẹjọ́ ẹjọ́ fà sáré. Ẹ jẹ́ àṣẹ kí a ẹgbẹ́sẹ̀ ẹgbẹ́sẹ̀ ẹjọ́. Ó yẹ ṣe kí àìdá wọn lóhùn.
Ẹwẹ́ wá dà kan rú. Orúkọ orúkọ mi jáde wà ní. Torí nǹkan tó lọ.
Ansarudeen ọkùnrin. Ẹ máa bọ̀ báyìí ẹ báyìí.
Aláṣẹ ti kọ̀.
Okay, that's the last Ansarudeen members. Okay. Oya, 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 oya o. Kí ló ń ṣe yín náà? Down 10 years, 10 years. Oya, 10, 10, 10 years. Yes. Oya, 10, 10, move. One, two, three, four, five, six, seven, eight, nine, 10, 10. No problem yìí. Ah. One, two, three, four. Ṣé 10 yẹn bẹ̀rẹ̀? Okay. Oya, ọkùnrin 10, move, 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 move. Move 10. One, two, three, four, five, six, seven, eight, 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 nine, 10. Okay. It's okay. Oya. One, two, three, four, five, six, seven, eight, nine. Yeah, block, block, block. Look at all this one. One, two, three, four, five, six, seven, eight, nine, 10. Okay. 10. One.
Wait, madam. Yeah.
You cross over. You know, ah. Ẹ jẹ́ sọ fún mi, ẹ dá wọn lóhùn máa fi owó sí i. Oya, oya, oya.
Mi ò mọ̀ ń pa ẹ̀ o. Ẹ mọ̀.
Ìyá ọkùnrin. Oya, you go 10, 10, 10. Okay, 10. One, two, three.
Yes, for record purpose, your name, because some of the editors are in their office.
Ẹ wọ́n bá yẹn sí nìyẹn.
My name is Honorable Adekunle Samuel
All right, beautiful. Please silence. Thank you. Okay, sir. This is a yearly thing that you always do. We would like to really know the inspiration, what is different this year, and of course, we also like you to reiterate on what was discussed here as lecture, which is about religious tolerance.
Exactly. Thank you very much. You see, public usually shout of government, government, government. There should be contribution from every person, no matter how small you are. Even students, they have their own contribution. It doesn't really mean it has to be money. But this is my own, I have designed this as my own festival, yearly festival, to make people happy, to see smiles in their faces, thousands of people, making them happy at once. This is what I do every year, and this is the 26th Ramadan lecture and Zakat that I have done. This is the 26th. I inherited this from my own father. He was the one doing it yearly when we were in secondary school, and I was seeing the happiness, how it radiates on people. So I created it, started giving people food. And then because we stopped giving out food because of the situation of the country. We don't want anybody to say they collected something and eat. That is what is giving them stomach pain and go to court. Once you are in politics, you have to be very careful. That's why we have to be giving them what they will value and that will not be consumable. And that is why we are giving them clothes to wear. Everybody will go home with 6 meters of clothes, one, one, one each, so that they will be happy in sewing clothes for their children for the festival. The question of I don't have money, that's why I cannot sew clothes for my children, does not arise. I have to make sure I do that and make them happy. And wherever you see 3, 4, 5, 6,000 people, it is very important you have important message to pass across that will do your environment good, that you do your society good, that will be the happy, happy something for your government, for the people, and that will promote the progress and movement, forward movement of the society. That is why we have lecturers. We have people to tell them, to lecture them, to give them. The lecture of today is on the religion tolerance. 50% of the people sitting here, they left church and come here. They did that because of the love they have for me as a person. But I want them to realize that that love they have for me as a person and that brought them here is in line with what Islam proclaimed. That is why I didn't say it with my mouth. I invited an Islamic cleric to Do your research very well before you come and talk about it. He even told them that Anabi Muhammad sallallahu alaihi wasallam, when he started this thing, he did not ask anybody to leave his religion. He put everybody together, preach to them together, move forward together. It is his way of doing things, his way of talking, his way of leading, his way of doing sacrifice, his way of helping people that made people to join the religion. Not to discriminate. This is a Christian, this is a Muslim, this is a pagan. No, it is not allowed in Islam. I'm repeating it. I want any Islamic cleric to come and challenge me, because I can see that most people are not even knowledgeable Islamically. They are only Islam because their parents were Islam. An illiterate parent that did not even go to school, that did not even know anything, rather than major responsibility Islam gives us. What is the responsibility? To know that Almighty Allah is one. One. And to be praising Almighty Allah every time. Appreciate Allah. That is Islam.
All right, beautiful, sir. Thank you so much, sir. As a politician, let's digress a little bit, and I wouldn't know if you'll be interested in talking on this. But recently, we saw what happened at the Senate, where Senator Natasha is accusing the senator president of sexual harassment, among others. So, how do you see this? What would be your reaction to this? Because some people have said that it's a way of relegating women and not letting women have their voice in such positions.
Oh, if you start to discriminate and start talking of women, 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 I will not agree with you. What they did is totally wrong. I was a member of National Assembly. How can you say a whole constituency should lose their right because somebody petitioned against you? How can somebody petition today and be removed today? Did you pass it to the Ethic and the Privilege Committee? And the committee sat. If they said committee sat before the woman presented his petition, which means it is wrong. Committee can never sit when there is no petition. Where there is no smoke, there can be fire. Where there is no fire, there can be smoke. You can understand? Everything now show how irresponsible our Senate body is. I repeat, how irresponsible our Senate house is. It is now a matter of intimidating anybody that do this, that do that. Executive are doing it, they are claiming, we are crying. Executive now reduce their own. Legislature, for that matter. Help me remind them, they don't have immunity. Help me remind them, any one of them can go to prison. I was a member of House of Reps, the chairman of Strong Committee. I know the rules. They are just turning the rules in their favor, which is very, very wrong. Senator Natasha might have done something that needs correction. He never did anything out of place that all of them have not done before. Akpabio has insulted a sitting Senate president before. He was not suspended. He was not sent away. Remi Tinubu has slapped somebody on the floor of Senate. Nobody suspended her. Nobody. The Senate president, Saraki, was insulted by Remi Tinubu before camera. Nobody. So why Natasha? And this woman now presented her case. Instead of sitting down and let us be serious about it, you are playing politics with this. A very small thing. A very small.
How big is the fire that comes from a matchstick? How big it is, and it can be blown to finish a whole community. So if they are not careful, I expect them to be very smart from this very moment and handle things with care, either through legislature or through dialogue or silence. They can get results. If they don't have the wisdom, they come out and we'll tell them what to do.
All right, thank you very much.
Thank you very much.
Well, I don't even know if there's any. All right, we can see that today distribution of what you distributed to people was quite organized. How were you able to coordinate this successfully? And what's your word also for many of the Muslims as, of course, as they go through the Ramadan period?
I will bless Almighty Allah subhanahu wa ta'ala for giving us opportunity to have this today Ramadan lecture for our family. It has been an enormous experience in the sense that this is our 26th edition of this Ramadan lecture on Zakat Fitr to all Nigerians. We come from different parts of the country, states, of this period. Well, it's nothing like, it's all about organization. When you are able to manage human resources, you see from the cloud of experience, you see beyond the crowd. When I came in on board, I look at the environment, I have to make a lot of barricade with the available personnel we have. I tell them what to do and able to coordinate and listen to my directive. And then we work harmoniously in one goal, in one objective, and one goal. So on that note, we make three dimensions, two column for the female and a column for the male gender. And the distributor also fast enough, which may be counting 10 at the batch and able to organize this smoothly.
Okay, quickly, on what was preached today, religious tolerance, what do you have to say to Nigerian Muslim Christians?
Well, in a society where we want progress, we want unity, we want harmony, we need to harmonize, we need to admit, we need to accept ourselves because religion is as good as human nature. Friendship, seeing ourselves as one big family, it goes a long way. So tolerance about religion means that I should see as a brotherhood. There should not be sentimental discrimination in it. So on that level, religion is one big fold and so let's tolerate ourselves. So
All right, thank you very much, sir. Where is your brotherhood? I just remember that useless voice. You are a brotherhood.